Kọ nípa tiẹ̀? Kí la ó wí nípa àná tiẹ̀? Ṣeré ẹ jẹ́ kíyè sára. Kí la ó kọ nípa tiẹ̀? Kí la ó sọ nípa àná tiẹ̀? Torí bó pẹ́ ó bóyá ó bóyá ó bó pẹ́ àná á dé ní. Àní bó pẹ́ ó bóyá ó bóyá ó bó pẹ́ èní á sì dọ̀la. Kí la ó kọ nípa tiẹ̀ o? Àní kí la máa wí nípa àná tiẹ̀? Bó pẹ́ ó bóyá, bóyá ó bó pẹ́ àná á dé ní. Èní sì ṣe pàtàkì, ó ṣe kókó nínú ayé ẹni. Ọ̀rọ̀ ò lè tóbi títí ká fọ̀bẹ bù ú. Ọ̀rọ̀ tó bá sọnù òwe la ó fi wá. Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ bọ̀ o, eégún aláré. Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré. Ọ̀rọ̀ di ihun, ọ̀rọ̀ tí pèsè jẹ́. Ọ̀rọ̀ di ihun, ọ̀rọ̀ pèsè jẹ́, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o, eégún aláré. Má fi gbá kan bò kan nínú. Ìfẹ́ òdodo ni kó bá mi lò. Má fi gbá kan bò kan nínú. Ìfẹ́ òtítọ́ ni kó bá mi lò. Rántí wípé májẹ̀mú òtítọ́ ló bá mi dá. Rántí wípé ìwọ ṣèlérí láti múnú mi dùn. Má fi gbá kan bò kan nínú. Ìfẹ́ òtítọ́ ni kó bá mi lò. Má fi gbá kan bò kan nínú. Yeah. Ìfẹ́ òdodo ni kó bá mi lò. Àríra wa láfẹ́ra wa, àríra wa láfẹ́ra wa. Torí wípé ó wù mí ní mo ṣe gbà láti ṣàyànfẹ́ rẹ. Má fi gbá kan bò kan nínú. Ìfẹ́ òtítọ́ ni kó bá mi lò. Èdè wo, èdè wo.
Ó ṣe máa dára omi.
I say I no dey share word, you no dey hear word. Ẹ lè ró mi.
Gbẹ̀gẹ̀.
Èèyàn lòun ò kí ń kún mi mu wọ́n dẹ̀ filẹ̀.
Ẹ lò ó rárá ni ló lọ́n ta omi lẹ́ ń ṣe mi.
Ẹ̀ṣọ́ yẹ kóun máa dán mi mu ni. Ó mo ti ṣe yìí náà, wọ́n tún mi ṣe gbẹ̀gẹ̀ ọ̀rẹ́ gbà.
Ó ń gbọ́ràn. Kò sí wàhálà. Ká fìyàn lẹ̀ náà, but I rántí girl yìí náà. This babe we are like well well like that. Mọ́tọ́lá.
Mọ́tọ́lá, Mọ́tọ́lá.
Mo rántí. Ó mọ̀.
Oh, Mọ́tọ́lá, ah, èmi náà ti rántí ẹ̀. Ọmọ yóò ti ẹ̀ ń ṣọmọ tí wọ́n lè gbàgbé náà, àbí?
Òkè Olúmọ. Èyí.
Ẹ ń ṣe èèyàn rí rárá. But shit. Mo like girl yẹn gan. Mo love ẹ gan man. Bí mo ṣe wà yìí, mo fẹ́ fẹ́ ni. Ká tiẹ̀ jokes apart, mi rí nǹkan tí mi ò lè ṣe tí màá fẹ́.
O love Mọ́tọ́lá lẹ́nu ẹ̀, ó máa lóun love Mọ́tọ́lá.
Ọ̀rọ̀ ìfẹ́ ni.
Ẹ̀.
Ó rí ìfẹ́ lójú ẹ̀ ní Loretta Kẹ́mi.
Tóyìn, ṣé wọ́n ti gbàgbé wọn ni? Ó nífẹ̀ẹ́ wọn gan gbà yẹn náà.
Ò kí ń gbàgbé nǹkan o.
Àmì mo ní memory.
Èmi náà ti ẹ̀ rántí Déhùnmí, ó ti yẹ ọmọ Alhaji Fatai, ṣé ó rántí ni?
Déwùmí Fatai, ó nífẹ̀ẹ́ yẹn gan.
Ìfẹ́ ń jó lọ́kàn gbà yẹn. Òkè tó bá ti kọ́kọ́ lọ, tó bá ti yá, ìfẹ́ yẹn máa ó máa ká. Ó máa ká kò ní lọ́ọ̀fù.
Akádànù bí ẹni.
For real, this is true love.
Bóyá serious pẹ̀lú àwọn yẹn náà gbà yẹn nìyẹn.
Ọmọ ìyá oní kerosene.
O tún rántí yẹn náà.
Èmi ìkà.
Ẹ ti ya wèrè, ìranu bá ti ń jẹ́.
Èmi tẹ ìfẹ́ máa dárúkọ.
Ó ṣàfẹ́ ká má taṣìírí ẹ̀. Tí bá ní kí n dárúkọ ọmọ yìí náà àwọn ò mọ́ ní.
Ẹwà rẹ wù mí o, ni mo ṣe tàn ẹ́ wá wípé kó o jọ̀wọ́ kó jáyà mi. Bí iná bá ń jó, bójò bá ń rọ̀, èmi fẹ́ dúró tì ẹ́ ní ìgbà gbogbo. Má fi dúdú pé pupa, yeah. Má fi pupa pé dúdú. Bó bá ti rí.
Èmi ló ń wò ni.
Yeah. Jókòó dáadáa. I'm looking at you because
Did I drink too much?
no. It's fine. Mo kàn wo iṣẹ́ Ọlọ́run ni because I've never seen a lady that is this well dressed, looking all stunning.
And this big.
No, you're not big. I like the shape. For a dinner or elsewhere. Wow.
Thank you.
You're beautiful.
Thank you.
You're welcome. So,
You know, oh, you go first.
no, no, no.
You first.
No, trust me. You go on. Ladies first.
Okay, what I'm about to ask you is kind of weird though, but I mean, for our first outing, it's kind of weird, but I want to ask.
Please go on.
What's your genotype?
Like genotype, right?
Genotype.
AA.
Really?
Mm-hmm.
AA.
Of course.
Wow.
Why do you ask?
No, nothing. Come on.
Are you sure?
Mm-hmm. Yeah. Yeah. So,
I love you. See, ó ṣe díẹ̀ tí mo feel bad about a lady. So I think, but I know, I'm not even thinking, I know I'm in love with you.
you are?
Yes, babe, I am. What do you think? Right. Look at this.
Love.
And then, mi ò rò pé mo nífẹ̀ẹ́ obìnrin báyìí rí, so I am in love with you, Ọmọ́tọ́lá.
Love.
Yes.
Love, you say?
Mm-hmm. What do you think?
I wish we mo lè type by ṣá.
Really? But I'm with you though. Mo ń gbọ́, mo ń gbọ́.
Oh, cut long story short, me, I'm in love.
Seriously?
Mm-hmm.
Ah, okay, tell me about it.
Ah, kí ni mo fẹ́ sọ náà? Nǹkan pọ̀ tí mo fẹ́ sọ.
Okay.
But I wish you could just meet Tokunbo. Then you know what I'm saying.
Are you saying it's perfect?
Ah, he's good looking. He's gentle. He is very mature.
I have never met the perfect guy, babe.
Ah, this one is over perfect, Seth. I'm telling you.
Oh, okay. At any rate, I hope you know that you cannot afford to have another foul play this time around. Hmm? Ọmọ bó ṣe wà o.
À ń bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Mo lè warn ẹ kó má ṣe last evacuation yẹn.
Ah, kí ló wá ṣẹlẹ̀?
Eh?
Kí ló ṣẹlẹ̀ gbogbo ọ̀hún? Ah, má jẹ́ kẹ́rù bà mí. Ah, nígbà tó lo wọ́ọ̀nù mi, jọ, níbo ni àkáǹtì ní kí n kan oyún yẹn sí? Ṣé mo fẹ́ filẹ̀ ni? Ah, kí ló ṣẹlẹ̀?
Oh, the problem is that your womb barely survived the procedure. And òun ló ń fa gbogbo cramps tó ní ẹ̀.
Wọ́n mi ò survive.
I said barely survived, okay? We can take care of the cramps, but
Sọ̀rọ̀ náà, àánú òde bá mi sọ̀rọ̀.
your uterus is now so thin. And chances for máa gbọ́mọ to term, oh, slim gan.
Yeah.
Slim gan.
Mi lè dá oyún ní kí n dá ọmọ bímọ.
That's not what I said.
Ẹ jẹ́ kó yé mi gbà yẹn.
See, o lè lóyún, but kò lè jọ ẹyọkan lọ́mọ.
Yeah.
And even ẹyọkan yẹn, minute tó bá ti ní oyún yẹn, o gbọ́dọ̀ jẹ́ kí n mọ̀. Ká lè tètè bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
Yeah.
If not,
Yeah, mo dáràn.
orí máa.
Yeah. Yeah.
Look, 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 you'll be fine, okay?
Yeah, Ọlọ́run.
You will be fine.
Ah, kí mo ṣe fúnra mi ìwọ Ọlọ́run. Ah. Torí kí mo mọ bí mo ṣe wà. Torí ẹ̀ náà ló ṣe take me ní time kí n tó accept bọ̀bọ̀ yìí, kí n dẹ̀ tó decide pé òun ni mo máa fẹ́. Mo kàn ń gbàdúrà sọ́lọ́run bó ṣe ẹyọ kan kó ṣáà ti fún mi.
Ìyẹn ò ṣe problem. The minute you get pregnant, sha, let me know. It is very important that I know.
Okay.
Good. By the way, kí ni genotype boy? Did you ask him?
Ugh.
Ó mọ̀ pé yes ní ẹ o.
Ṣé bí wọ́n sọ fún ẹ lẹ́ẹ̀kan pé this guy is just the perfect guy. Ọ̀rọ̀ bí àmọ́ sọ àsọdùn. He's even got the perfect genes.
Oh yeah.
Mm-hmm.
Oh shit.
Mm-hmm.
Okay. Oh. Tètè ṣe nǹkan tó fẹ́ ṣe, be fast about it.
Mm-hmm.
You know I have to travel.
Yes.
It's important that I travel. And time is also not on your side.
Mm. Èmi náà ò sùn lé.
Time is not on your side too.
I am on it. Trust me.
I trust you. But I have to see this guy though.
Ah, mo ń wo lójú ni tí máa fẹ́ sùn lálẹ́.
Kí la ó kọ nípa tìyẹ o? Àní kí la máa wí nípa àná tìyẹ? Bó pẹ́ ó bóyá, bóyá ó bó pẹ́, àná àdé ní. Ení sì ṣe pàtàkì, ó ṣe kókó nínú ayé ẹni. Ọ̀rọ̀ ò lè tóbi títí ká fọ̀bẹ bù ú. Ọ̀rọ̀ tó bá sọnù.
Ọ̀rẹ́, ìgbà ló máa dé báyìí?
Ní pẹ́ dé àkàsẹ̀ ńlẹ̀ lónìí. Ojú àti gbogbo àwọn ọlọ́tẹ̀ tán rò pé mo fẹ́ ṣeré pàdé. Hey baby.
Hi, darling.
How are you?
Fine. Ẹ káàsán.
Okay. Sure, what's going on? Lọ́wọ́ dé tó pẹ́?
Má bínú.
Really?
In traffic there.
Traffic. Sorry. Oh, and I love your outfit.
Thank you.
Beautiful.
Thank you. Kí ni nǹkan kan ṣẹlẹ̀?
No, no, kò sí nǹkan kan.
No, nothing. Èmi ni mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ. I don't know how to put it, but stop looking like that.
I'm wondering what's going on.
See, I want to be happy for the rest of my life and I need you on that journey with me. Will you marry me?
Ah, no, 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 no. Don't do it like this now.
What?
No, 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 don't, don't. Àní rárá, ah, má bà kíní jẹ́ fún mi now. I already have plans.
What plans?
I wanted to tell you pé weekend yìí, we should go on a boat cruise and then I'll ask you to marry me. Wá fẹ́ ṣe ní restaurant.
Ẹ̀yà mi padà wá gbowó wá gbowó. Ah, ẹ̀mí mi ti fò lọ. Come on, you can do yours any other time. Let me do mine now and be the happiest man.
Okay.
Just say yes.
Yes, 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 yes. Yes, a million times, yes.
Come here. Thank you. Thank you.
Thank you.
Ojú tí ẹ̀ yìí ló wá mi rẹ̀.
Ọkọ ẹ̀ náà ti balẹ̀ báyìí.
Tí kò lópin ni, óyá o, óyá ìrìn àjò, óyá ká jọ rìnrìn àjò yìí. Ìrìn àjò tí
A penny for your thoughts.
Mo kàn ń ṣàdúrà lọ́kàn mi sọ́lọ́run kó fà mí sí ìta ṣẹ̀ṣẹ̀ tán.
Kí ni túmọ̀ kó fún mi sí ìta ṣẹ̀ṣẹ̀ tán?
You know.
Come on, babe. A ti sọ̀rọ̀ yìí now. We have a deal.
Ẹ bọ̀ ìgbà tá a sọ àti married, now we're married.
It doesn't matter. It is still the same thing. See, it's not time yet. Tásìkò bá tó fún ẹ láti lóyún, I'm gonna do it. Má lè jẹ́ kó mọ̀. But right now, no. Tó bá lọ lóyún kan lásìkò yìí, so many things might change about you. Yes, I'm telling you, your appearance, our relationship and all of that. See, ṣòrí lásìkò yìí, I do not want anything to come between us. I want you all to myself. Tí n bá ti wá enjoy ẹ débi tí mo fẹ́ dé, ẹ̀hẹ́n. And trust me, I love my wife so much débi pé mi ò fẹ́ kí nǹkan kan kókó sáré mi àti ẹ̀. For now, I just want her all to myself.
Ìbọ̀ tí èrè ìgbéyàwó náà ọmọ ni. A ní láti lóyún ká bímọ, ká tọ́mọ. That's what marriage is all about.
Ìyẹn wà, mi ò dẹ̀ jiyàn. Àmọ́ tásìkò ẹ̀ bá tó, it will happen. Let me enjoy my wife. Let me have her all to myself.
À ń bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Mo lè warn ẹ kó má ṣe last evacuation yẹn.
Ah, kí ló wá ṣẹlẹ̀?
Eh?
Ẹ kí ló ṣẹlẹ̀ gbogbo ọ̀hún? Ah, má jẹ́ kẹ́rù bà mí. Ah, nígbà tó lọ wọ́ọ̀nù mi, jọ, níbo ni àkáǹtì ní kí n kan oyún yẹn sí? Ṣé mo fẹ́ filẹ̀ ni? Ah, kí ló ṣẹlẹ̀?
Oh, the problem is that your womb barely survived the procedure. And òun ló ń fa gbogbo cramps tó ní yẹn.
Wọ́n mi ò survive.
I said barely survived, okay? We can take care of the cramps, but ah,
Sọ̀rọ̀ náà, àná òde bá mi sọ̀rọ̀.
your uterus is now so thin. And chances pé ó máa gbọ́mọ to term, ó slim gan.
Yeah.
Slim gan.
Mi lè dá oyún ní kí n dá ọmọ bímọ.
That's not what I said.
Ẹ jẹ́ kó yé mi gbà yẹn.
See, o lè lóyún, but kò lè jọ ẹyọ kan lọ mọ́.
Yeah.
And even ẹyọ kan yẹn, minute tó bá ti ní oyún yẹn, o gbọ́dọ̀ jẹ́ kí n mọ̀. Ká lè tètè bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
Yeah.
If not,
Yeah, mo dáràn.
ó lè máa.
Yeah. Yeah.
Look, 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 you'll be fine, okay?
Yeah, Ọlọ́run.
You will be fine.
Ah, kí mo ṣe fúnra mi ìwọ Ọlọ́run. Ah.
Gbogbo nǹkan tí mò ń ṣe is for our own good.
Mo ti gbọ́, kò sí wàhálà.
Ọba máa rán ní níṣẹ́ o. Odò ọba máa lókun yìí o e o. Ọba máa rán ní níṣẹ́ o. Àlódò ọba lókun yìí o e o wa.
Iṣẹ́ ọba kò má ṣe é kọ̀, odò ọba kò má ṣe rọ́lù. Iṣẹ́ ọba o kò má ṣe é kọ̀, odò ọba kò ṣe rọ́lù.
Babe.
Hi.
Ẹ bá mi wẹ́ni
You good?
Yeah.
You good? Oh,
Ó wà.
I'm so tired.
Pẹ̀lẹ́, ẹ oúnjẹ ti ready.
Oh, great. Let me just do that.
Ṣé wàá ṣáwá kẹ́yìn?
I'm here.
Kí ni?
Contraceptives. You like it?
Oh, okay.
Yeah.
ọba máa rán ní níṣẹ́ o, odò ọba máa lókun yìí o ewu. Ọba máa rán ní níṣẹ́ o,
Wàhálà wà báyìí, kí lè lè bá ẹ sí?
àlódò ọba lókun yìí o e o wa. Iṣẹ́ ọba kò má ṣe é kọ̀, odò ọba kò má ṣe rọ́lù. Iṣẹ́ ọba o kò má ṣe é kọ̀, odò ọba kò ṣe rọ́lù.
Alátiṣe mi ti máa ṣe àná.
Ẹ bá mi wẹ́ni tí ó là mí lóye o. Mo ní ẹ bá mi wẹ́ni tí ó là mí lóye o. Ó kọjá òye mi, agbára mi ò gbé mọ́. Ó kọjá òye mi, agbára mi ò gbé. Mo lódò ọba lókun yóò. Iṣẹ́ ọba ni ó máa ṣe kọ̀ yóò. Odò ọba lókun yóò. Iṣẹ́ ọba ni ó ṣe kọ̀ yóò. Ọba rán ni níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba ni ò ṣe kọ̀. Ọba rán ni níṣẹ́, odò ọba kún.
Ah.
Iṣẹ́ ọba kò má ṣe kọ̀. Ó dẹlẹ́yọ̀ ẹ̀yọ̀.
Sorry. Ah, sorry. Sorry, baby.
Ìdẹ̀rọ̀ ìgbéyàwó ti dùn tó, àní bó ti lárinrin
Oh, hello, hello. Hello.
Ìgbé yẹn máa ń difficult láti swallow.
I can imagine.
Ah.
Then, mo ń ka ìwé family planning kan bí mo ṣe kan another thing téèyàn lè lò nìyẹn, but this is in form of injection and you will like it.
No, I'm not doing that.
Less stress.
I'm not doing that. Injection? Hell no. Mo kí mo bèrè abẹ́rẹ́ now. Ah, I don't like needles around me.
Abẹ́rẹ́ kankan. Initial, pim pim, you're out.
Mm-mm. Ó jẹ́ ara máa ṣe everyday pills maybe tomorrow already.
Okay.
Nfa abẹ́rẹ́.
It's okay.
Ah, I love you so much.
I love you, baby.
Ẹlẹ́yọ̀ ẹ̀yọ̀, ó dẹlẹ́yọ̀ ẹ̀yọ̀, ọ̀rọ̀ yìí dẹ̀rọ̀ ìgbéyàwó, bó ti dùn tó, àní bó ti lárinrin tó, ó dẹ̀ tún korò. Ẹ jẹ́ ká fúnra, ẹ jẹ́ ká mọ̀ ohun tá mi ṣe nínú
Má pẹ́ o.
Yeah.
ìgbéyàwó wa.
Ah.
Má pẹ́ o.
Ká finú kan bára wa lò, ká
Yeah, ṣé wà okay? Bó ni?
Ah, ẹ pẹ̀lẹ́.
fòtítọ́ sọ̀rọ̀ ìgbéyàwó.
Ṣé ó máa yẹn padà wá?
Ẹ jẹ́ ká lónú kan,
Ṣé wá lánàá?
Ẹ gbọ́, kí ló tẹ̀yin náà padà wá lánàá?
ni ó gbé wa.
Ẹ má bínú sá ọ̀gá, ara ọmọ yín ni ò yá.
Ọmọ yín wo ni ara ò yá?
Ara ọmọ yín Adéọlá ni sá. Ẹ wò, láti àná ṣe ni ara ẹ̀ ń gbóná lálálá títí di àárọ̀ yìí.
Okay, so nítorí ara ọmọ tí yín gbóná lálálálá ara ò yá, káwa náà sick sínú ìdọ̀tí. Does it make sense?
Ọ̀gá, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ṣàìsàn sínú ìdọ̀tí o, ilé yín ò ní ṣàìsàn.
Máa dà wọn lóhùn bọ́n yín máa parọ́ ọmọ kiri nìyẹn, ọ̀lẹ ló ń ṣe wọ́n náà, wọ́n fẹ́ ṣiṣẹ́ nìyẹn.
Ẹ má bínú sí mi sá.
Ẹ bẹ̀rẹ̀ ayín kẹ́, it's okay, babe. I just need to, yeah, right.
All right, darling, I'll see you later. Má worry.
Ẹ ń parọ́ mọ́ ọmọ àrọ̀ ọmọ yín ò yá, kí ló
Báwo wà lára ọmọ náà báyìí?
Ara ẹ̀ ti ń balẹ̀, mo ti lògùn fún un.
ṣe ọmọ yín?
Ó dà, ẹ mọ̀ nǹkan, ẹ tẹ̀lé mi wọlé kí n fún yín lówó díẹ̀ kí ẹ lọ rògùn fún ẹ máa bọ̀ náà.
Ẹ ṣé, Ọlọ́run á pèsè.
Ẹ má worry.
Ẹ ṣé mà.
All right, babe. Ẹ máa bọ̀, ẹ máa. Ọlọ́run ṣeun. I'm going to be a mother. Ọlọ́run á ṣàánú mi. Ọlọ́run má máa dàbọ̀nújẹ́ pọ̀ máa yọ̀ fún mi. Ẹ́ ṣé bóyá kí inú mi máa dùn sí pé mo ti lóyún ní báyìí? Àbírú wàhálà kí lélẹ̀ báyìí? Báwo mo ṣe fẹ́ sọ fọ́kọ mi pé mo ti lóyún báyìí wọ́ lọ́hùn? Àbírú wàhálà kí lélẹ̀ báyìí?
How long la máa dúró dé báyìí?
Hmm?
How long la máa dúró dé tó máa fi dé?
No, kò ní pẹ́ náà, really.
Okay.
Is it just
Mo wá wait time.
what for?
Mi ì mú kí ló tó ṣe fún àwọn èjì brandy.
Kí ló wá fẹ́?
Tí mo bí whiskey. What's up, darling? Ah, ó ti ready? Okay. Positive? Okay, o ṣé. Màá wá gbà lọ́wọ́ ẹ later. All right. O ṣé. Ah, babe, mi ò rò pé máa mu brandy mọ́.
Kí ló dé?
Dápọ̀ orange juice ni màá mú sí.
No, there's juice in the house now.
Eh, no.
Let's take this. Tó bá délé wa ló mọ juice.
While we're waiting for your friend, jẹ́ kí mi mú orange juice. I can't do brandy for now, at least for now.
Why?
I just got a good news.
What's the news?
À ń pè mí sí pé result test mo ṣe láàárọ̀ yìí ó ti jáde. Ó dẹ̀ ní tí pregnancy yẹn wà positive.
Hmm?
I'm pregnant.
You're pregnant. For who?
Ah, irú ìbéèrè wo nìyẹn? Ṣé wọ́n máa ń bí adélébọ̀ ibi tó ti gbóyún ni? How can you ask me that kind of question?
So you're pregnant.
Rántí wípé májẹ̀mú òtítọ́ ló bá mi dá. Rántí wípé ìwọ ṣèlérí láti múnú mi dùn.
I mean,
Má fi gbá kan bò kan nínú.
you ready?
Ìfẹ́ òtítọ́ ni kó bá mi lò. Èdè wo, èdè wo, èdè wo ni fẹ́rẹ̀ ń sọ? Èdè wo, èdè wo, èdè wo ni fẹ́rẹ̀ ń wí? Bójú bá ẹjú kóhun máa yẹ̀hùn. Rántí ìlérí tó ṣe láti ṣòdodo pẹ̀lú mi. Èdè wo, èdè wo, èdè wo ni fẹ́rẹ̀ ń sọ? Ooh, èdè wo, èdè wo, èdè wo
Babe, o máa ṣẹ́ oyún yẹn ni.
Oyún èwo?
Tóní tóní,
Torí kí ni?
kí ni túmọ̀ torí kí ni? Ah, ṣé àlá agreement ni?
Mi ò lè ṣe.
Ah, kí ni túmọ̀ pé o lè ṣe?
Ṣẹ́jọ́ mi ni.
What do you mean ṣẹ́jú ẹ ni? We had an agreement.
Ẹ bí wàá ṣe yóò lọ lọ́hùn náà.
Kí o ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀? A ṣe yín òun lọ́lọ́run. Ah, irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Kí ló ṣẹlẹ̀ sí gbogbo contraceptives?
Okay. Ìwọ gangan fúnra rẹ lọ́kàn ẹ̀, o mọ̀ pé mo lò wọ́n religiously. Ṣé bí ṣojú ẹ̀ mo ṣe máa ń ṣe báyìí? So how is that my fault?
Tó bá jẹ́ kó o lò bó ṣe jẹ́ kó o lò, ó dẹ̀ ṣe nǹkan tó jẹ́ kó ṣe. Níbo ló ń gbà dára ẹ̀?
Èmi ò mọ̀ o. Mi kì í ṣe Ọlọ́run, like I said.
Okay, babe. See, o máa ṣe ẹnu. O máa ní mi now. I'm here. I'm not going anywhere.
So,
See, gbogbo nǹkan tí mo ń ṣe yìí, mi ò fẹ́ ká ṣe nǹkan tó jẹ́ pé tó bá ti dọ̀la kan, a máa regret ẹ̀. That's all I'm doing.
it's so easy for you to say. I mean, Kò tiẹ̀ fi ẹ́ lẹ́nu, you don't even feel remorse about it. You don't even feel is somehow. You don't even feel that you shouldn't even say it.
Why would I say it? Ah, why would I say it? I'm still here, I'm not dying. So mo máa ṣe mí síbẹ̀. Take this off. Deal. Are you sure?
Ọba máa rán ní níṣẹ́ o. Odò ọba máa lókun yìí o e o.
Yeah, you come on.
Ọba máa rán ní níṣẹ́ o.
Okay, you're going now.
Àlódò ọba lókun yìí o e o wa.
No, I'm not going.
Iṣẹ́ ọba kò má ṣe é kọ̀. Odò ọba kò má ṣe rọ́lù. Iṣẹ́ ọba o kò má ṣe é kọ̀. Odò ọba kò ṣe rọ́lù. Ẹ bá mi wẹ́ni tí ó là mí lóye o.
Ṣó wá gbà?
Èmi gbà. Ṣé mo gọ̀ ni? Ó mọ ọ̀rẹ́ tó ní náà. Èmi ò gbà fún wọn.
Ẹ̀bùn kí ló pe reason tí o ṣe fẹ́ ọmọ?
Wọ́n ló ní òun tí fẹ́ ṣe ìyàwó òun pẹ̀lú ọmọ tóun bá bí. Imagine kí Tòkunbọ̀ máa bá ọmọ tí ò tí wáyé jowú.
This is serious. Ọmọ Yorùbá ló ń ṣe báyìí.
Ó yẹ mí náà lẹ́nu o. Àní Tòkunbọ̀ máa ń ṣọ́ mi bóyá mo lo contraceptive mi every morning ni.
Ìwọ ń lo contraceptive.
Èmi ṣé mo gọ̀ ni? Èmi ń dàbí ẹ̀gbọ́n ni. Mo ya mú kọ̀ǹténà tí àwọn contraceptives yẹn wà, mo dà kúrò, mo ya da fertility pills sínú ẹ̀. Kó ṣàtìrí mi pé mò ń lo oògùn báyìí ló ti tẹ́ lọ́rùn, kò fẹ́ mọ nǹkan tí mò ń lò.
Ìyẹn dá wá gbọ́. Listen to me very carefully. Now that you're pregnant, hmm? In fact, sá fún ọtí completely.
Of course.
Má stress ara ẹ in any way. Avoid it, o.
No.
Then abstain from sexual intercourse.
Mm?
I said abstain.
Mo ti ṣe JAMB, mo ti lọ university. Kí ló tó wá ń gbé JAMB question fún mi? Kí n abstain from sex? I cannot abstain. Abstinence yẹn lè pààyàn o. I can alternate between having it and not having it. But abstinence yẹn lè pààyàn. Kí ló dé tó fẹ́ gbé exam fún mi? Kí ló ṣẹlẹ̀? Jẹ́ n gbádùn ayé mi jọ, ọ̀rẹ́ mi, má ṣe bẹ́ẹ̀. Ah, jáwọ́ gbọ́ndà sí.
How much do you want this child?
I want it.
You do as I say, okay?
Okay. Okay.
Ká lè fi achieve nǹkan tá a fẹ́ achieve.
Okay.
Hmm? That's my girl. You got this, okay?
Ilé ìlú díẹ̀ o.
Kò lè. Since not today. Kò lè náà.
All right.
Kí ló ṣẹlẹ̀? Ọtí ò lọ lẹ́nu ẹ̀ ni.
Ọtí ò lè lọ.
Ìwọ tí mo mọ̀ tó lè mu bírì gbẹ.
Ó gbogbo ìgbà kan lọ tí máa ń wùyàn náà. Èmi gan at times mo kàn máa ń manage ní àfi rẹ̀ pọ̀ tẹ̀sán.
Ó ti ń ṣe ọ̀rọ̀ yẹn jàre lórí ọ̀rọ̀ Àríkẹ́ ni.
Kí ló ṣe Àríkẹ́?
Ojoojúmọ́ ìyàwó mi máa fi ń ronú lórí ọ̀rọ̀ àìrọ́mọbí náà ni. Ó kàn máa ń ronú ni, inú ẹ̀ ò dùn rárá. Gbogbo bí mo dẹ̀ ṣe ń gbìyànjú kí n tiẹ̀ lè múnú ẹ̀ dùn, pàbó ló ń já sí.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Jọ má bínú. Ta ni irú ẹ̀ máa ṣe tínú ẹ̀ máa dùn? Kò sí ìyá àbí Tòkunbọ̀. Ọ̀rọ̀ ọmọ là ń sọ̀rọ̀ ẹ̀ yìí o. Ta ni òwò kó ṣe abiyamọ? Kò sí obìnrin náà láyé tí irú ẹ̀ máa ṣe tọkàn ẹ̀ máa balẹ̀ tàbí tó máa fọkọ ẹ̀ náà lọ́kàn balẹ̀. Tòkunbọ̀, ó ṣe jẹ́ kó yé.
Àdúrà mi sí Ọlọ́run ni pé kí Ọlọ́run bá mi dá ìyàwó mi lóhùn, kó finú ṣoyún, kó fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Tínú ìyàwó mi bá lè dùn, inú èmi náà máa dùn because mo nífẹ̀ẹ́ ìyàwó mi púpọ̀.
Wọn sórí bó ṣe sọ yẹn, àṣẹ ti gùn. Ẹ̀yin méjèèjì Ọlọ́run á dá yín lóhùn. Á fi yín ṣe oyún, á fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Èdè wo, èdè wo, èdè wo ní fẹ́rẹ̀ ń sọ?
Kí ló dé tí o jẹ oúnjẹ tí mo ṣe fún ẹ?
Kí ni nǹkan tí mo sọ fún ẹ pé mo fẹ́ jẹ?
Ó lóun máa jẹ iyán.
Kí ni nǹkan tó ṣe?
Iyán náà ni mo ṣe fún ẹ.
Iyán nìyẹn. Iyán nìyẹn.
Poundo ni mo rò ó.
Sórí ẹ pé ṣé o wo orí pípé ń bẹ̀ yẹn? Mi mọ nǹkan tó máa ń ṣe, mi mọ nǹkan tó máa ń ṣe bó ṣe dáa tó yìí kí kó wá jẹ́ pé làákàyè ẹ kò tálì pẹ̀lú shape ẹ, ṣó make any sense? Kò dáa tó yìí kí làákàyè ẹ wá pin. Mo sọ fún ẹ pé mo fẹ́ jẹyán oró pando fún mi, ṣé jọ báwo lọ ṣe jọra?
Ṣé olóyún máa ń ṣe wàhálà tó yẹn? Máa máa gúnyán pẹ̀lú oyún nù.
O wà òkè, nǹkan ṣe ẹ́, ìwọ nìkan ló máa kọ́kọ́ lóyún. Ṣé ìwọ ló máa kọ́kọ́ lóyún tó fi lè gúnyán? O kò fẹ́ sọ̀rọ̀ ẹ di nuisance kalẹ̀ sínú ilé, o fẹ́ ya ọ̀lẹ nítorí olóyún sí kò má lè ṣe nǹkan kan mọ́.
Má bínú, má lọ rò, má lọ gúnyán. Má bínú. Má lọ gún sí.
Má gùn, má gùn, kò máa ṣe máa lọ tún, máa lọ tún, má gùn.
Mo ti gbọ́.
Mi mọ̀ bóyá mo ṣe mistake ni. Ẹ wò ná, ẹ́ òpin ìyàwó lélẹ̀ kò yẹ mẹ́ẹ̀.
You know I love you, right?
I don't think so.
I do. Ẹ̀rù kan bà mí ni.
Ẹ̀rù tó ń bà yẹn gangan ni òye mi bẹ́ẹ̀. Torí pé tí obìnrin bá ní oyún nílé ọkọ, nǹkan dùnnú ni. So yẹ kí inú mi máa dùn right now ni. Èmi kàn ń kárí sọ, mo kàn ń dá kákò, mo kàn ń dádì ni. Every day of my life torí pé mo lóyún. Láì ṣe pé ọ̀fọ̀ ṣẹ̀.
O ní láti calm down, okay? See, as she's young and we are still healthy. So we still have a lot of time to make thousands and dozens of children.
Dozens of children. Eléyìí tó wá wà nǹkan mi nǹkan.
We'll look for a way to abort it.
I can't. I'm sorry.
Motola.
I won't.
Motola.
I won't.
It's for our own good. Come on. What's wrong with you, babe? Stop now.
You stop. No, you stop. Stop right there. Stop. I need some time.
What do you want to do with time? Huh? Hey.
No, stop. I'm serious. Stop.
It's okay, I'll give you some time, right? No, come here. Hey, baby.
Hello. Hey. Madam.
Mo ti rí.
Kí ló ṣẹlẹ̀?
Babe.
Kí ló dé? Kí ló ṣe ń jẹ?
Ó ti ń lọ ni.
Mi ní lọ. O pẹ̀lú bí mo ṣe ready láti máa lọ sìn, kí ló dé tí kò sóúnjẹ?
Oh, má bínú. Ó rẹ̀ mí díẹ̀ láàárọ̀ yìí. Má bínú.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu tí o dẹ̀ ń sọ and you're comfortable with it? No, kò make any sense now. So n toró rẹ̀ ni mi ò ṣe ní jẹun lọ síbi iṣẹ́. Ṣó make any sense?
Má bínú. Calm down now.
Dúró, kí ni ìṣòro ẹ̀ gangan? Because I need to know. Wá, gbogbo eléyìí tó ń ṣe yìí ò lè work o. Kò lè work o. Ìwọ ni kọ́kọ́ ló máa kọ́kọ́ lóyún o. I'm not cut out for any of this o.
Oh, dey calm down. Ṣé mi mo fúnra mi lóyún ni?
Máa gbọ́ béèrè. Máa gbọ́ nǹkan tó ń bi mí. Ó ń bi mí bóyá ìwọ ló fúnra ẹ lóyún. Ṣàlàyé fún mi now. Ah, ìwọ ló máa kọ́kọ́ lóyún ni. See, mi ò ráyè gbogbo eléyìí tó ń ṣe yìí o. I do not have time for any of this. Ah, number one, mi ò lè fọwọ́ kàn ìyàwó mi. Mi ò lè jẹ nǹkan tó wù mí nínú ilé mi.
Gbogbo ẹ̀ ló ń rùn bí èbí every now and then. Kí ló ṣẹlẹ̀?
Ṣá má bínú.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Pé èmi mọ̀ pé gbogbo àwọn ọkùnrin irú time báyìí wọ́n ń pàmpá ìyàwó wọn ni.
Lórí wọn ni ò pé. Wọn mọ̀ èyí tó kàn nú ọ̀rọ̀ wọn ni. Wọ́n fi ń pàmpẹ́. Ìyẹn ni mo fẹ́ sí.
Má bínú.
Wọ́n encourage ẹ. Kí ni mo wá fẹ́ sí? Àwọn tún lẹ́pẹ́. Tọ́ bá bí ẹ̀rẹ́, jẹ́ ǹjẹ́ kí n máa bòjọ́ mọ̀ pé mi ò jẹun lọ́sìn. Kó rán nǹkan tó ń ṣe o. Àlú ẹ̀ wò.
Jẹ́ n tètè lọ wá nǹkan tí mo fẹ́ sè.
Ó dẹ̀lẹ́yọ̀ ẹ̀yọ̀ ẹ̀yọ̀. Ó dẹ̀lẹ́yọ̀ ẹ̀yọ̀ ẹ̀yọ̀. Ọ̀rọ̀ yìí dẹ̀rọ̀ ìgbéyàwó. Ẹ̀yọ̀. Bó ti dùn tó. Ẹ̀yọ̀. Àní bó ti lárinrin tó. Ẹ̀yọ̀. Ó dẹ̀ tún korò. Ẹ̀yọ̀. Ẹ jẹ́ ká fúnra. Ẹ jẹ́ ká mọ ohun tá mi ṣe nínú ìgbéyàwó wa. Ká finú kan bára wa lò. Ká fòtítọ́ sọ̀rọ̀ ìgbéyàwó. Ẹ jẹ́ ká lónú kan. Òun ni yóò gbé wa lékè.
Oh, babe.
Bàbá ń sunkún ká mọ́ ríran.
Everything's fine.
Ó dẹ̀lẹ́yọ̀ ẹ̀yọ̀.
O ṣeun.
Yeah, I'm certain.
Ó yẹ kí inú mi máa dùn báyìí ni. Bọ́rọ̀ Tókunbọ̀ ti sú mi, kò yé mi mọ́.
Look, you finally have a reason to make him happy now, okay?
Kí ló dé tó sọ bẹ́ẹ̀?
You're giving him a girl.
A ní Tókunbọ̀ kẹ́ ń pa gender, kò fẹ́ ọmọ rárá ni.
Babe, jẹ́ n sọ kíní kan fún ẹ. From experience, kò sí ọkùnrin tí ò love ọmọ. Your husband is just a little afraid pé, okay, maybe I should marry and stuff like that. But àwọn ọkùnrin most especially man love baby girls. I tell you the truth. Just tell him, you'll see.
Ó rò bẹ́ẹ̀.
I'm certain of it. Mm? And your baby's fine, everything is good. You're fine too.
Kí ni?
Mo wò pé tó bá tó time finally, yeah? Kò kàn go for elective cesarean.
Ṣé mi lè dá ọmọ bí ni?
No, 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 no. Just save yourself the stress of going through labor and all that. Ní kò ń ṣe pé o lè dánmọ bí or anything. It's just easier. You know, I'll tell you what the best option is, okay now? Àwọn èèyàn kò máa ń panic ní kò really sí big deal nípa cesarean. I'm telling you, it's the easy way out. Hmm? You're fine, okay? Everything will be fine. Hmm? Babe, fọkànbalẹ̀ o. O ti gbọ́? Don't worry. Jesus, mo need láti attend sí nǹkan kan very quickly. Very, very quickly, yeah?
Ok, jẹ́ kí èmi náà máa lọ.
Eh, just head home. Huh? Everything is fine. You just.
Kí la ó kọ nípa tiẹ̀? Kí la ó wí nípa àná tiẹ̀? Àná gbogbo wa ṣe kókó. Ẹ má jà fi ṣeré. Ẹ jẹ́ kíyè sára. Kí la ó kọ nípa tiẹ̀?
Yeah.
Kí la ó sọ nípa àná tiẹ̀?
Ìwọ ló ṣe ẹ́ tó ń dún yé yé kí ni?
Rí fọ́ mi.
Orí ń fọ́ ẹ ló ṣe ń dún yé. Ojú ọmọdé. Ojú ọmọdé. Ọba tó dundun kan bẹ́ẹ̀ yẹn tó affect me, I will so slap you there. Babe, Ìyá Ayọ̀, ṣe kò gbọ́rọ̀ ni? Ìyá Ayọ̀,
Kí ló dé?
ìkíni kókó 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 wá wo.
Ayọ̀, yé! Kí ló dé? Ah!
Kí ni?
Kí ló dé tára mú gbóná báyìí?
Kí ló ṣe?
Ah! Mo dáràn. Ó lè jókòó síbi ara mọ́dẹ̀ ńlá náà báyìí.
Ó jẹ́ kí n bú jẹ ni.
Ah! Mo dáràn. Hello, Ann. Ah, Joshua wà lọ́fíìsì. Ah, ara Ayọ̀ ló ń gbóná. Jọ mo ti ń bọ̀ jọ jọ. Ó ṣe.
Kí ló ṣẹlẹ̀? Kí ló le tó yẹn?
Ayọ̀, Ọlọ́run á dá fún ẹ.
Ọlọ́run á dá fún mi pé kí ni mo ṣe?
Ayọ̀, dìde dìde ọkọ mi.
Kí ló ṣe ni mo bí ẹ́?
Dìde. Óyá óyá wọ bàtà. Jẹ́ n sáré gbé ẹ lọ pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Fọmọ́lẹ̀ fún mi jọ, òwò bíbá ẹ látàárọ̀ ò mọ̀ pé nǹkan ṣọmọ.
Ló ṣe já ọwọ́ mi kúrò.
Má wọrí, Ọlọ́run á dá.
Pẹ̀lẹ́ ìyá ọmọ o, ló ṣe já ọwọ́ mi kúrò lára ẹ̀.
Kọ́kọ́rọ́ kọ́kọ́rọ́ mọ́tò.
Jálọ.
Ṣé o mọ nǹkan tó ń ṣe ṣá?
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́,
Wọ́n bá tí ń bá lè ṣe ni màá ṣe.
Má fi gbá kan bò kan nínú.
pẹ̀lẹ́,
Wọ́n bá tí ń bá lè ṣe òun ni màá ṣe.
Ìfẹ́ òdodo ni kó bá mi lò. Má fi gbá kan bò kan nínú.
pẹ̀lẹ́, pẹ̀lẹ́,
Ìfẹ́ òtítọ́ ni kó bá mi lò.
pẹ̀lẹ́. Sọ́sẹ̀, sọ́sẹ̀. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ, pẹ̀lẹ́ ọkọ, pẹ̀lẹ́.
Rántí wípé májẹ̀mú òtítọ́ ló bá mi dá. Rántí wípé ìwọ ṣèlérí láti múnú mi dùn. Má fi gbá kan bò kan nínú. Ìfẹ́ òtítọ́ ni kó bá mi lò. Má fi gbá kan bò kan nínú. Yeah. Ìfẹ́ òdodo ni kó bá mi lò. Àríra wa láfẹ́ra wa, àríra wa láfẹ́ra wa. Torí wípé ó wù mí ní mo ṣe.
Babe,
Kí ló ṣẹlẹ̀?
tí mo fi ní kó wá dúró síbí dè mí àbí? Mọ́sálá, jókòó.
Nǹkan tó bá fẹ́ sọ ni kò sọ, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣọmọ mi?
Sit now, sit down.
Mi ìráyè gbogbo nǹkan tó ṣe, kí ló ṣẹlẹ̀ gangan? Ah!
Mo run àwọn tests kan lórí Ayọ̀. I told you. Má bínú, but ó sọ fún mi pé genotype Tókunbọ̀ AA ni, right?
Ẹ nà àwọn èèyàn ni.
AA ni, I heard right, right? Oh yeah, okay. Because àwọn results yẹn confuse me.
Wọ́n tẹ́yìn dókítà bá ti ń ṣe ọ̀rọ̀ ìbànújẹ́ lẹ fẹ́ sọ, kí ló ṣẹlẹ̀ gangan?
Results yẹn wá confusing ni. Nígbà tí results yẹn máa jáde, mo rí pé genotype Ayọ̀ SS ni.
Ayọ̀ èwo? Àwọn ìwo?
Ayọ̀ náà.
Ayọ̀ èwo ni mò ń sọ? Mi ò understand, ta ni SS?
Ayọ̀.
Ayọ̀ èwo? Jọ ṣé àwọn ọmọ asínwín ní láàbù yín yẹn?
Serious.
Ṣé orí wọn máa yí ṣá? Ayọ̀ èwo ní SS? Àbọ̀mọ̀ nǹkan tó ń sọ lẹ́nu ni.
Babe, mo ti order mi, tó bá upset ẹ, mo ti order another one to be sure.
Má tiẹ̀ ṣe yọnu, má bọ́dà láti ọ̀dà mi. Ṣé mi ìmọ̀nà hospital mi ni? Wá torí pé àjọ rẹ ni o. Ọmọ ta ni SS? No, let me get it straight. Mi understand nǹkan tó ń sọ now. Nígbà tí ìyá ọmọ JS, tí bàbá JA, automatically ìdá kan ọmọ JA àbí kó JAS. Mo lè ti wá rí SS. Má worry.
Mo ti ní kán ṣe mí ṣe, babe.
Kò nídìí, má worry. Ah, torí pé mi àtẹ́jọ́ rẹ̀ náà ni mo ṣe, ṣé mi sanwó ń bí ni? Ṣọ́fẹ̀ ló ń treat mi ni?
No, babe, babe, babe.
No, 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 no. Let's not attach sentiment. Oh, we are friends, fine. That's aside. But this one is about my child. What is the meaning of all of this?
Babe, I need you to calm down, okay?
I am not coming down. Don't say that to me. Ọ̀rọ̀ ọmọ mi ni now. Ṣọ́mọ ní lọ sí tún nígbà má tẹ̀ worry. Màá lọ ṣe test mi bò mí. Irú rubbish wo nìyẹn? Wọ́n jọjọjọjọ má tẹ̀ worry. Màá gbọ́ ọmọ mi lọ sí hospital mi. Àbá ọmọ má di lọ hospital yìí ni.
Babe, má ṣe bí ẹsẹ̀.
Má bọ̀ mi sọ́jà rẹ̀.
Look, it's.
Ọba máa rán ní níṣẹ́ o. Odò ọba máa lókun yìí o e o.
I know.
Ọba máa rán ní níṣẹ́ o. Àlódò ọba lókun yìí o e o wa. Iṣẹ́ ọba
Òun náà ni mo ti ń kó jáde yìí. Yes, I have the report with me.
odò ọba kò máa ṣe rọ́ọ̀lù.
Bẹ́ẹ̀ni, mo ti rí, mo ti rí.
Iṣẹ́ ọba o kò máa ṣe
Òun ló wà wájú mi yìí. Ẹ lè imagine.
odò.
I hate incompetence. Báwo ni o ṣe máa tó máa rí bẹ́ẹ̀ tí ò ní mọṣẹ́ níṣẹ́?
Ẹ bá mi wẹ́ni tí ó lóye o.
Ọmọ tèmi SS, ẹ lè imagine. Ẹ wo, mi bá wọn mú lérè o, mo fẹ́ bá wọn fà gidi ni. Irú nonsense wo nìyẹn? Who does that? Ọkọ mi wọ́n wà okay, ẹ má worry. Tẹ bá ti ní ìdẹ́ wà available. Kò nídìí kẹ́ bá sọ̀rọ̀ èè ni mo sure ní sẹ́ẹ̀. A jọ lọ ṣe test ni.
Ọba lókun yóò.
A jọ lọ ṣe test ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àwa ò ní problem side wa safe. Ibẹ̀ ẹni kẹ́ bá mi mójútó. Mo fẹ́ bá wọn fà kanlẹ̀kanlẹ̀ ni. Kọ́ lè mọ̀ pé wọn kì í ṣerú ẹ̀. Wọ́n ń gbé yẹn lẹ́mìí gbóná for nothing now. Okay. Okay, sir. Ọ̀túnla. A máa run test lọ́túnla. Another one. Okay, àwa ńlé, àwa ńlé bẹ́ẹ̀ ni. We are ready for it. Tó bá ṣe tán àdè máa lọ bí iṣẹ́ ẹ̀, kò yín òdí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, sir. Okay. Thank you very much. Thank you very much, Barrister. Thank you. Hey, babe.
Ayọ̀ ńkọ́?
Ó ti sùn.
Okay, ó jẹun kó tó sùn ṣá.
Ó ti sùn, ó ti jẹun.
Ó ti jẹun.
Imagine the nonsense. Àwọn people yẹn, ah, máa bá wọn fà á. Máa bá wọn fà á tóra wọn. Bẹ́ẹ̀ ni.
She's right.
Alpha, mo ti bẹ́ẹ̀ ṣègbín yẹn tán, mo ti yí máta.
Ìgbín. Aláta.
Ṣé kí n bo juice sínú glass kí n fi ice?
Sí ìgbín yẹn rí?
You know. Kí n gbé wá?
Ẹ o.
Okay.
Ah.
Wait, Tókunbọ̀, ó mi wò pé ó parọ́ fún Ọmọ́tọ́lá pé AA ní genotype ẹ̀. Ó bá ti máa ṣe báyìí náà.
Fi kọ́, èmi náà mọ̀ pé ọ̀rọ̀ yìí ṣe máa padà já sí lélẹ̀. Èmi náà mọ̀ pé ibi tó máa já sí lélẹ̀. Ìfẹ́ tí mo ní sí dẹ̀ lèmi ṣe sọ nǹkan tèmi sọ, èmi tí ẹ mọ̀ gbà tọ́rọ̀ yẹn jápọ̀ lẹ́nu mi gan.
Tókunbọ̀, ṣé kí n máa tàn ẹ́? Rubbish ló ń sọ lẹ́nu. Rubbish ni ó parọ́ fọ́mọ ẹ̀. Ṣé o rò pé sickle cell jọ nǹkan téèyàn fi ń parọ́ ni? I mean, genotype èèyàn kò ń ṣe nǹkan téèyàn fi gbọ́dọ̀ máa parọ́. Sickle cell ń ṣe nǹkan tó easy o.
Mo dẹ̀ sọ fún un, mo gbìyànjú, mo gbìyànjú pé kó má lóyún o, but òun fúnra ẹ̀ kò ní gbọ́ràn. Mi ò mọgbọ́n tó mi ò mọ irú nǹkan tó ń torí gbogbo nǹkan tí mo ṣe, mo make sure pé mo guide pé kò ní lóyún.
Kò ní ṣe kí ni? Wo ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ò ní tóbi títí ká fọ̀bẹ̀ bù. Wàá jẹ́ kó mọ̀ náà ni.
Torí ẹ̀rọ mo ṣe wá bá ẹ, ọmọ tí wọ́n bá wá sọ́dọ̀ mi sí, tó wá bọ́ wá bá mi bá sọ̀rọ̀, tí ó bá tiẹ̀ ní fẹ́ gbọ́ sí mi lẹ́nu, ó lè tijú ẹ̀. Nítorí ó ti fà á kékọ́rí pé òun máa sú àwọn lab yẹn. Ohun tó bá dẹ̀ fi mú sú lab, tó bá ti lè fa gbùrù, gbùrù máa fa gbó, èmi gan máa kó sí wàhálà nìyẹn.
Sulaba o. Wow, that's true. Tó bá sùn lab yẹn tó tọ̀, orí ẹ̀ lọ̀rọ̀ yẹn máa bounce back sí.
Mo ṣe ní kò wọ́ kí wọ́n wá kájọ tó bá ti jókòó, tó bá ti bá mi, tó yóò bá tiẹ̀ lè tijú mi, á tijú ẹ̀.
Àfìgbà tó fi tiẹ̀ kó bọ̀ wọ́n ìṣá. Ha! Sickle cell.
Ṣá bá mi bẹ̀ dáadáa.
Ọlọ́run á kọ́ mi mọ̀ sọ. Pẹ̀lẹ́.
Ah, ah. Ṣé torí pé gbọ́ para ọmọ yín ìyàlẹ̀ ṣe wá?
Ìyàwó mi, bẹ́ẹ̀ ni, torí ẹ̀dẹ̀ tún kọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ṣẹ̀ ẹ́ o.
Ah.
Ah, mo ṣẹ̀ ẹ́. Mo ṣẹ̀ ẹ́ gan-an gidi gan-an through Tókunbọ̀. Ó mọ̀ pé tóun bá ti ṣẹ̀, èmi náà mo ṣẹ̀ ẹ́ yẹn. Tókunbọ̀ ṣẹ̀ ẹ́.
Bọ́ kò ṣe mí. Ah, ní argument. Àfi tó bá kó ti fún obìnrin mi lóyún nìkan ló kù.
Never, never. I will never do so to you. I love you too much to try that.
Kò tiẹ̀ lè fún yàn lóyún. Ah ah. Pẹ̀lú bó ṣe nífẹ̀ẹ́ tó yìí, kò lè try ẹ̀ pẹ̀lú ẹ̀ níbi tẹ́mi wà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nípa àìsàn Ayọ̀ ni. Actually, ara ọ̀rẹ́ mi ní sọ ti ń rùn.
Kò yé mi, mi understand.
Ọ̀rọ̀ ìgbà sùúrù, ìfẹ́ ni. Ọ̀rọ̀ ìfẹ́ ló jẹ́ kó ṣe nǹkan tó ṣe, so sùúrù ni wàá ní.
Ẹ láyé mi.
Actually, Ọmọ́tọ́lá, AS ní Tókunbọ̀, ó parọ́ fún ẹ ni.
AS ní Tókunbọ̀.
Ìyàwó mi, AS ni.
Tókunbọ̀ ìwọ. Èmi gan mọ̀ pé AA ní Tókunbọ̀. Because lẹ́yìn ìgbà tí ó sọ fún mi pé AA lòun, a tún jọ lọ run test. A jọ lọ. Wọ́n dẹ̀ fún wa result. A dúró àgbà result mẹ́rin.
Ṣebí nǹkan tó wà lórí medical report ni wọ́n sọ. Ìyàwó mi, Ọ̀rẹ́ mi dọ́gbọ́n sí ni. Ó dàbí ọgbọ́n ni, ṣùgbọ́n ìfẹ́ ni. Ìfẹ́ tó ní sí ẹ ló jẹ́ kó pa àdúró irọ́ yẹn because ó rò pé tó ń bá sọ fún ẹ lè má fẹ́ fẹ́ wọn. Tókunbọ̀ dàbí ọgbọ́n ni. AS gangan ni.
Tókunbọ̀.
My dear.
Tókunbọ̀.
Ìfẹ́ ni. Ọ̀rọ̀ ìfẹ́ le gan.
Tókunbọ̀.
Take it easy. Take it easy.
Ha. Ha. Ha.
Ọ̀rọ̀ ìfẹ́ lágbára. Sùúrù ni o. Sùúrù ló gbà o.
Èdè wo, èdè wo, èdè wo ní fẹ́rẹ̀ ń sọ? Èdè wo, èdè wo, èdè wo ní fẹ́rẹ̀ ń wí?
Tọ́lá, ọ̀rọ̀ yìí ti gba sùúrù báyìí.
Sùúrù. Oníkìíní sùúrù. Do you even know where I stand? Do you?
I do.
No, you don't.
Ah, Tókunbọ̀ jẹ̀bi ṣá. Ó jẹ̀bi o.
Ó jẹ̀bi, ó dẹ̀ ní kémi ní sùúrù. Irú sùúrù wo ni mo fẹ́ ní? Jọ̀ọ́ sọ fún mi. Kò sí ìtò ṣókùnkùn sí ẹnu ẹ̀ hàn. Ó mọ gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀. Mo mọ tójú mi rí kí n tó lóyún yìí. Mo mọ nǹkan tó rí ńgbà tí mo wà nínú oyún yìí. Mo mọ nǹkan tó rí ńgbà tí mo tún bímọ tán. Tókunbọ̀ kọ́ mọ́ fìyà jẹ mí ni, ó ṣèkà fún mi ni. My only hope then was that it will all be worth it in the end. Pé ọlọ́mọ kan máa kúrò lẹ́gbẹ̀ẹ́ àgbọ̀n. And I took the chance. And see where I landed. See where Tokunbo got me.
Sí, nísìnyí, ní ti Ayọ̀, Ọlọ́run á bá wa tọ́jú. Ọlọ́run á tọ́jú Ayọ̀.
Okay. So ó túmọ̀ sí pé àgbàdo tí Ọlọ́run dá sí mi lágbàdá nìyẹn kí n máa yán.
See, don't be like that. Some of these children grow up, they even get married, they have kids, they get jobs, they do the normal things that we all do.
And do you know the key word in what you just said?
Grow up.
Some. Some of those kids. It means some will die. Tí Ayọ̀ bá wà lára àwọn some tó máa survive ńkọ́, what would I do? What would be the end of everything? What would be my end? What am I even living for? How do I live my life? Or how do I continue to live my life?
I understand where you're coming from.
Ah, no, you don't. I am finished. I am finished.
It's okay. It's okay. It's okay. It's fine. It's fine. You have to be strong for Ayo.
Hey, honey. Ó ti dé.
Mo ṣì wà lọ́nà, mò ń bọ̀.
Honey, I'm sorry. I'm truly sorry. Trust me, mi ò mọ̀ pé bó ṣe máa rí rèé. Forgive me.
Orí pé kà ní ẹ. Hear yourself talk. Ah, ìkà ni ẹ o.
Babe, I am sorry. Okay, you see, ṣe máa bímọ títí ẹ náà. Ìwọ náà máa bímọ. Ó máa bí ọkùnrin àbíró. Ó máa bí obìnrin àbíyè. Everything is gonna be fine again. Trust me, mo ti bá ìkan lára àwọn doctor friend mi sọ̀rọ̀ and he made me understand that
We just need to do some selective abortion. Okay, like I mean, tó bá ti lóyún, we just need to test the child if it's okay or not, and then
Wait, do you think it's easy getting pregnant and taking it out, and getting pregnant again and taking it out, having series of abortions? You think it's easy? Ó dájú o.
I know it's not, but
Ó dájú gan-an.
I love you. I'm sorry.
Ẹwà rẹ̀ wù mí o, ni mo ṣe tàn ẹ́ wá wípé kó jọ̀wọ́ kó jáyà mi.
Babe.
Bí iná bá ń jó, bójò bá ń rọ̀, èmi fẹ́ dúró tì ẹ́ ní ìgbà gbogbo.
Hey, my God. All right.
Good day, sir.
Yeah.
Are you Mr. Tokunbo Williams?
Yes, I am.
You are under arrest.
For what?
I will advise you to keep calm because we have a warrant of arrest.
Can I see it?
Jẹ́ ká jọ rìnrìn àjò, ìrìnàjò yìí tí a mọ̀ bẹ̀rẹ̀.
Okay.
You can prove your innocence at the point of your trial.
It's okay.
Guys.
Bóyá ká jọ rìnrìn àjò, ìrìnàjò tí kò lópin ni. Bóyá o, bóyá ìrìnàjò, bóyá ká jọ rìnrìnàjò yìí. Ìrìnàjò tí
Gbogbo ń tẹ̀sán pátápátá ni mo ti gbọ́.
Ìyá Ayọ̀, ó lè máa rò wípé ìjà ọ̀rẹ́ mi nìkan ni mò ń gbé. Kò rí bẹ́ẹ̀ o. Ìjà ẹ̀yin méjèèjì ni. As a matter of fact, this is more about you than him.
How so?
Thank you. Ọ̀rọ̀ ọmọ ni. Ọ̀rọ̀ ọmọ ló wà nílẹ̀ yìí. You see, this child needs both of you. Ẹ̀yin méjèèjì ni. Ẹ̀yin ọ̀rọ̀ sickle cell kò ń ṣe nǹkan téèyàn kan ṣoṣo gbọ́dọ̀ dáyà kọ. Yes, bó tẹ̀ jẹ́ emotional support, Tókunbọ̀ gbọ́dọ̀ wà ń bẹ̀ láti ṣe kíni, láti forí fa gbogbo nǹkan tó dá sílẹ̀.
Ṣé fẹ́ gbọ́ tọrọ? Ibi tó máa jẹrà sí ló wà yẹn. Tẹ́ bá ti ṣetán, ẹ bá mi tilẹ̀kùn mi. Shut my door. Tẹ́ bá ti ready, ẹ lè máa lọ.
Ṣé Tókunbọ̀ máa wá ti torí ọ̀rọ̀ yìí lọ sẹ́wọ̀n ni? Ó máa ga ọ.
Ọba máa rán ní níṣẹ́ o, odò ọba máa lókun yìí o e o. Ọba máa rán ní níṣẹ́ o, àlódò ọba lókun yìí o e o wa. Iṣẹ́ ọba kò má ṣe é kọ̀, odò ọba kò má ṣe rọ́ọ̀lù. Iṣẹ́ ọba o kò má ṣe é kọ̀, odò ọba kò ṣe rọ́ọ̀lù. Ẹ bá mi wẹ́ni tí ó là mí lóye o. Mo ní ẹ bá mi wẹ́ni tí ó là mí lóye o. Ó kọjá òye mi, agbára mi ò gbé mọ́. Ó kọjá òye mi, agbára mi ò gbé. Mo lódò ọba lókun yóò. Iṣẹ́ ọba ni ó máa ṣe kọ̀ yóò. Odò ọba lókun yóò. Iṣẹ́ ọba ni ó ṣe kọ̀ yóò. Ọba rán ni níṣẹ́, odò ọba kún.
Lóòótọ́ ni Tòkunbọ̀ ṣe o, but o ní moral grounds láti arrest ẹ, and you know it. Ó dà Mọ́tọ́lá, sọ nǹkan gbọ̀ngàn tó ń bí ẹnu nínú ọ̀rọ̀ yìí fún mi.
Tó ṣe tó bí èmi nínú. Jọ dúró náà. Ṣé o mọ̀ pé láàárín èmi àti ẹ, ó mọ̀ pé this is the only chance I have Láti bímọ láyé. Now look what happened to me. Ṣé tí kò bá parọ́ fún mi nísìnyí, ṣé gbogbo eléyìí máa ṣẹlẹ̀?
Kí wàá ní tí Tókunbọ̀ ń bẹ̀?
If he hadn't lied to me, I probably won't fall into this trap.
Ìwọ náà parọ́ fún. You lied to him. Ó ṣeé ṣe kó jẹ́ pé ká ló ti sòótọ́ fọmọkùnrin yẹn. Òun náà á ti nà tán fún ẹ. Ó ní kálukú á ti máa bá tiẹ̀ lọ báyìí. Ò ní wà nírú ipò tó wà lẹ́nìí. Ẹ̀yin méjèèjì wá fi irọ́ dá mi àmàlà kaná. Omi wá ń ru paná. Ṣé ìwọ ò mọ̀ ni pé tá bá gbin irọ́, irọ́ á hù? Ṣùgbọ́n kò ní ní gbòǹgbò. Irọ́ á taná, ṣùgbọ́n kò ní léso. Tí ehoro irọ́ tó bá ti lọ lógún ọdún, ọjọ́ kan báyìí lajá òótọ́ máa lé mọ́. This is also your fault. Mọ́tọ́lá, ìwọ náà jẹ̀bi. Gbogbo iṣẹ́ tó fàárọ̀ ṣe báyìí ló ti dàrú lọ́jọ́ alẹ́ yìí. Gbogbo ohun tó fàná ṣe, ó fàná ó fi bẹ̀ ní jẹ́. In fact, tó tún fi bọ̀lá jẹ́ pàpà. You're at fault. Ọlọ́run á bá wa tọ́jú Ayọ̀ o. Ọlọ́run á bá wa tọ́jú ẹ̀. Ọlọ́run á jẹ́ kó yé. That's the only option we have now.
Kí la ó kọ nípa tiẹ̀?
Jẹ̀bi o.
Kí la ó wí nípa àná tiẹ̀? Àná gbogbo wa ṣe kókó. Ẹ má jà fi ṣeré. Ẹ jẹ́ kíyè sára. Kí la ó kọ nípa tiẹ̀? Kí la ó sọ nípa àná tiẹ̀? Torí bó pẹ́ ó bóyá ó bóyá ó bó pẹ́ àná á dé ní. Àní bó pẹ́ ó bóyá ó bóyá ó bó pẹ́ èní á sì dọ̀la. Kí la ó kọ nípa tiẹ̀ o? Àní kí la máa wí nípa àná tiẹ̀? Bó pẹ́ ó bóyá, bóyá ó bó pẹ́ àná á dé ní. Èní sì ṣe pàtàkì, ó ṣe kókó nínú ayé ẹni. Ọba máa rán ní níṣẹ́ o. Odò ọba máa lókun yìí òwe o. Ọba máa rán ní níṣẹ́ o. Àlódò ọba lókun yìí òwe o wa. Iṣẹ́ ọba kò má ṣe é kọ̀. Odò ọba kò má ṣe rọ́lù. Iṣẹ́ ọba o kò má ṣe é kọ̀. Odò ọba kò ṣe rọ́lù. Ẹ bá mi wẹ́ni tí ó là mí lóye o. Mo ní ẹ bá mi wẹ́ni tí ó là mí lóye o. Ó kọjá òye mi, agbára mi ò gbé mọ́. Ó kọjá òye mi, agbára mi ò gbé. Mo lódò ọba lókun yóò. Iṣẹ́ ọba ni ó máa ṣe kọ̀ yóò. Odò ọba lókun yóò. Iṣẹ́ ọba ni ó ṣe kọ̀ yóò. Ọba rán ní níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba ni ó ṣe kọ̀. Ọba rán ní níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba kò má ṣe kọ̀. Ó dẹlẹ́yọ̀ ẹ̀yọ̀ ẹ̀yọ̀. Ó dẹlẹ́yọ̀ ẹ̀yọ̀ ẹ̀yọ̀. Ọ̀rọ̀ yìí dẹ̀rọ̀ ìgbéyàwó ẹ̀yọ̀. Bó ti dùn tó ẹ̀yọ̀. Àní bó ti lárinrin tó ẹ̀yọ̀. Ó dẹ̀ tún korò ẹ̀yọ̀. Ẹ jẹ́ ká fúnra ẹ̀yọ̀. Ẹ jẹ́ ká mọ̀ ohun tá mi ṣe ẹ̀yọ̀. Nínú ìgbéyàwó wa. Ẹ̀yọ̀.